Gbajúmọ̀ àgbà ilẹ̀ Yorùbá ní Olóyè Yẹmi Farounbi, tó ti fìgbà kan jẹ́ aṣojú orílẹ̀-èdè yìí lórílẹ̀-èdè Philippines, ó mà ti sọ̀rọ̀ lórí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Bẹ́ẹ̀ ló ti tú àṣírí ńlá nípa Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó jẹ́ olórí oko orílẹ̀-èdè yìí, tí Olóyè Yẹmi Farounbi sì jẹ́ kó di mọ̀ pé kò má dájú, bẹ́ẹ̀ ni kò tẹ́ òun lọ́rùn wípé Ààrẹ Bọ́lá Tinubu táwọn mọ̀, pàápàá ní ìpínlẹ̀ Èkó àti ilẹ̀ Yorùbá, èló ń darí orílẹ̀-èdè Nàìjíríà lásìkò yìí. Kì í ṣe ìròyìn mọ́ pé láti ọjọ́ 29 oṣù karùn-ún ọdún 2023, ìyẹn May 29, 2023, tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti gba ìjọba tó sì yọ owó ìrànwọ́, ìyún subsidy, lórí epo pẹntiróòlù, níṣe ni ara kò rokùn, ara kò ro ẹdìyẹ orílẹ̀-èdè yìí mọ́, tó jẹ́ wípé níṣe ni ìnira gba gbogbo Nàìjíríà, tí ebi ọ̀wọ́n gógó tó wá di bárakú fáwọn ọmọ Nàìjíríà, tó sì jẹ́ pé látìgbà náà làwọn èèyàn ti ń sọ oríṣiríṣi ọ̀rọ̀. Ṣùgbọ́n nígbà tí ó ń sọ̀rọ̀, Olóyè Yẹmi Farounbi, tó jẹ́ ọ̀kan pàtàkì lára àwọn àgbà ilẹ̀ Yorùbá tó gbajúmọ̀ dáadáa, táwọn èèyàn sì bọ̀wọ̀ fún, tó tún máa ń gbóhùn lẹ́nu ẹ̀ dáadáa, nígbà tó ń sọ̀rọ̀ ló máa jẹ́ kó di mọ̀ pé ọ̀rọ̀ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu sì máa ń ṣòun léèmọ̀, ó máa ń ṣòun ní kàyéfì, nítorí pé Bọ́lá Tinubu táwọn mọ̀ kọ́ leléyìí. Olóyè Yẹmi Farounbi ní kí Tinubu kó lọ gbé lẹ́tà tó kọ sí ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè yìí, Ọ̀mọ̀wé Goodluck Jonathan, lásìkò tó yọ sọ́bsidì lórí epo pẹntiróòlù. Ó ní kó lọ gbé lẹ́tà tó kọ sí bàbá náà lọ́dún 2012 yẹ̀ wò. Ó ní bí Tinubu bá lọ yẹ lẹ́tà náà wò, ó ló dáhùn lójú pé yóò mi orí pé sóun náà lòún wá dì báyìí tóun darí Nàìjíríà ní ìdákúdá báyìí. Ó ní kí Tinubu tún lọ rántí, ó láwọn ẹjọ́ tó pé tó gbé lọ nítorí ìjọba ìbílẹ̀ tó gbé lọ ilé ẹjọ́ tó ga jùlọ lórílẹ̀‐èdè yìí, Supreme Court of Nigeria. Ó ní bí Tinubu bá lọ rántí, ó ní yóò mírí fún rẹ̀ pé sóun náà lòún wá dà báyìí tóun ṣe Nàìjíríà báyìí. Ó ní bákan náà kí Tinubu tó lọ rántí wípé òun gan ló máa ń jà fún àtúntò Nàìjíríà, restructuring, lásìkò tó wà ní gómìnà ìpínlẹ̀ Èkó. Bẹ́ẹ̀ ló ní nígbà tó wà ní ìpínlẹ̀ Èkó, ó tún máa ń sọ pé kí wọ́n pe ìpàdé àpérò láti mọ̀ bóyá orílẹ̀-èdè yóò wà lẹ́yọ̀kan àbí kó ń kálukú máa bá tiẹ̀ lọ, èyí tó lóyìnbó ń pè ní Sovereign National Conference. Ó ní gbogbo eléyìí ní Tinubu ti gbàgbé. Ó ní kódà kàyéfì ló ń jẹ́ fóun pé ṣé Tinubu táwọn mọ̀ náà ni ló sì ń ṣe Nàìjíríà báyìí, tó sì ní kí Tinubu kó lọ jókòó, kó lọ ronú o, nítorí pé ó ti yàtọ̀ pátápátá àti pé kì í ṣe Tinubu táwọn mọ̀ ìlú ń ṣe ìjọba báyìí o.